Seeing Usman Mohammed, a young 7-year-old boy, strolling past every day to his master's shop to learn the art of motorcycle repairs at his tender age should fuel any curious mind instinct to unearth the basics for such nascent strive to take charge of his destiny at early childhood. Usman Mohammed, born into a family of three with two elder sisters and his parents who are indigenes of Niger State, now based in Ilesha, Osun State, is a wonder boy whom our camera lens captured in commemoration of this year 2023 Children's Day celebrations, 2 days to swearing-in ceremony of new incoming president and vice president-elect Asiwaju Bola Ahmed Tinubu and Alhaji Kashim Shettima. Usman Mohammed is a young innocent boy with a big heart whose love for paternal ancestral trade motorcycle mechanic was sparked by the young lad's personal conviction to learn at such young age without any parental compulsion. Usman is a student of Doyin Model School, Obokun Avenue, Ilesha, share his young love to hard vocational skill acquisition with his nascent primary school education with his shocked parents over 6 months now. Afric Edge TV on YouTube paid a visit to Doyin Model School, Obokun Avenue, Ilesha, where the school proprietress, Chief Mrs. A.A. Fagbulu, described Usman Mohammed as a precocious talent boy whom has not fallen back in his Western education, coupled with known facts of him also learn motorcycle repairs. She spoke in glowing tribute of his students.
I'm Chief Mrs. A.A. Fagbulu, the proprietress of Doyin Model School, 92B Obokun Avenue, Ilesha. Usman's, they are three in number. He has two sisters and is the youngest of them all. The three of them are very brilliant, and it's not Usman is not an exceptional one. He's one of them. He's active in class, very ready to learn, active member of that class. And he does the position of the head of the headship in that class.
Class.
Though he has not been given the position, but he does it from his own perspective. Like, for instance, if the teacher should go out for one thing or the other, he will make sure he calms the class. Nobody makes noise.
He has the charismatic qualities.
Yeah, he has that. Yes, he has that quality. Then, or there's anybody that is given assignment and is very slow at coming out of it, he will go there and say, "Don't you know you have to add one? You add three. What do you get?
Wow.
Write the answer." No, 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 no. After leaving that person, he will move to the next person. That he does that much. And he's a well-behaved child. Well-behaved. He comes to school early. He doesn't come late. I remember a time he came late. He was already shivering when he saw me. He was saying, "It's my mommy that have not prepared food. You didn't prepare food on time." I said, "Don't worry. I can understand. You have not been coming late. So just go inside." So
Thereafter, Afric Edge TV on YouTube captures Usman with his fellow classmates during their regular period.
Three letter words. What did I say?
Three letter words.
These are the three letter words. I will recite it. You follow me. Now let's go on. A N T, ant.
A N T, ant.
B O Y, boy.
B O Y, boy.
C U P, cup.
C U P, cup.
The class teacher, Mrs. Obasomi, echoes the same positive sentiment on the character and academic brilliancy of the young lad who seems to be coping with the huge pressure of his everyday jungle of activities.
Usman Ibrahim is a good boy. He always ready to learn, and in any area, usually to raise up his hand and answer, I know he can't I know it. Then I always allow him to talk.
In a short interview with the Wonders Boy's parents, Mr. and Mrs. Mohammed, at their residence, Usman's father speaking reveals that innate hereditary trait in his family, citing that his grandfather was a motorcycle repairer while alive, hinting that the fact might have been the spur for his young son's curious wish to expressing wish to learn the skill.
Ọmọ Niger State ni mí, Lavun Local Government, Kutigi of Niger State. Àti daddy tó bí mi àti mummy tó bí mi, ọmọ Niger State mi, ṣùgbọ́n Daddy tó bí mummy mi, daddy tó bí mummy mi, ọmọ Kwara State, Patigi ni. Mo ṣe ọjọ́ nìyẹn. Orúkọ mi ni Usman Haruna Babana. Ọmọ yìí, ọmọ ni, ọmọ bíbí tèmi ni. So ọjọ́ kan, machine mi, machine tí mo ń gùn, ó ń bàjẹ́, ó ń bàjẹ́. Tí ọmọ bá ti ti bí àsìkò time tá a wà bí báyìí, tí wọ́n bá ti ti school dé, ìgbà míì wọ́n máa rí mi wà ní ìdí machine, mo tún machine ṣe. Wọ́n máa sọ fún mi pé, "Ah, daddy, kí ló ṣe machine yín?" Màá sọ fún wọn pé, "Ah, wọ́n ti bàjẹ́ ni, wọ́n ti bàjẹ́ ni." Ẹ̀hún fúnra ẹ̀, wọ́n máa sọ fún mi pé, "Ah, daddy, wọ́n máa kọ́ṣẹ́ mechanic." Mo ní okay, kò sí problem. Ọjọ́ kan, mo ti jáde sí ìgboro. Ìgbà tí mo dé, tí wọ́n ti school dé, mi ò bá wọn ní ilé. Wọ́n ní, "Ah, ibo ni lágbájá wà?" A ní wọ́n ti lọ kọ́ṣẹ́, wọ́n ti gbé ara ẹ̀ lọ ibi tí wọ́n fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Wọ́n ní okay, wọ́n ti sọ pé wọ́n fẹ́ kọ́ṣẹ́. So láti ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ ìkọ́ṣẹ́ tí wọ́n ń ṣe láti ìgbà yẹn wá sí àsìkò time tá a wà yìí.
Ẹ káàbọ̀.
Tí wọ́n bá ti ti school dé, kò sí ẹni tó máa sọ pé, "Ah, lágbájá, kí ló dé, ó dúró sílé, ó lọ sí ibi iṣẹ́?" Ẹ̀hún fúnra ẹ̀, tó bá ti jẹun, wọ́n á bọ́ aṣọ school sílẹ̀, wọ́n á kó uniform níbi tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n á lọ kọ́ṣẹ́ níbi tí wọ́n ń kọ́ṣẹ́ yẹn. So kò jù bẹ́ẹ̀ lọ. Ah, méjèèjì náà ni wọ́n wù mí. Nígbà tí ẹ̀hún ti sọ pé wọ́n fẹ́ lọ kọ́ṣẹ́, wọ́n wù mí. Ìdí ni pé daddy wa tó bí wa, mechanic ni wọ́n kọ́ṣẹ́, wọ́n ṣe. Ẹ̀hún náà ni èmi ronú pé bóyá ogún daddy wa ni ọmọ tí mo bí ni wọ́n fẹ́ jẹ́. Nǹkan tó tí mo rò nìyẹn, tí mo fi wọ́n sílẹ̀ pé kó lọ kọ́ṣẹ́ nìyẹn.
Meanwhile, his mother added that Usman's love for motorcycle was from his growing days, as he could be seen taking curious looking at his father's motorcycle, narrating a particular incident which changed the tide of their son's life to take a big giant step for boy at his age.
Orúkọ mi ni Usman Aishat. Èmi ni ìyá Usman Mohammed, ọmọ local government Lavun, Kutigi, ọmọ Kúpe ni mí. Ó kàn dé níjọ́ kan ló bá machine daddy ẹ̀ kó bàjẹ́. Ó dè tí ń tẹ́kì ẹ̀ pé òun fẹ́ kọ́ṣẹ́, òun fẹ́ kọ́ṣẹ́. Ó wá pe máa mọ́kálíìkì yẹn wálé pé òun fẹ́ rí i. Tọ̀hún ò wá dá lóhùn pé ó rò bóyá bí àwàdà tó máa ń ṣe ni. Bó tún ṣe dijọ́ yẹn, tòun bá yà sọ́dọ̀ wa, ó ṣeré, ó máa ń wá sọ́dọ̀ wa, wá ní òun bá kí Mohammed, mo ń kí ẹ, ò dá mi lóhùn, mi lè dá yín lóhùn. Ó nítorí pé mo pè yín pé mo fẹ́ rí yín, ẹ wá, ẹ ń wò pé mo kéré. Lòun bá ló dá òun rèé, ó ní kó wá, ó lóun fẹ́ sọ nǹkan fún wọn. Ó lóun sọ pé òun fẹ́ kọ́ṣẹ́. Ó ní lọ sọ fún mọ́mí ẹ̀ kí mọ́mí ẹ̀ bá ti gbà. Ó ní mọ́mí mi, ó ní ṣèbí mo rán yín sí ọ̀gá pé mo fẹ́ kọ́ṣẹ́, ẹ gbà. Mo ní ó kéré. Ó lóun ò kéré. Ó ní torí ibi tóun ti máa ń gbà lọ́nà ilé kéwù òun. Ó lóun ráwọn ọmọ kan tó ń ṣe fọ́níṣọ̀ mi, ó ní ó kéré jù òun lọ. Ó ná dé ń ṣiṣẹ́. Ó ní sọ òun ò kì í ṣe ọmọ kékeré, àgbàlagbà lòun, òun dè fẹ́ ṣiṣẹ́. Ọ̀gá dè sọ fún lóòótọ́ pé tó bá ti, tí mọ́mí ẹ̀ bá ti fọwọ́ sí pé tèmi àti dádì ẹ̀ á ríra nígboro, tó bá ti dọ̀la kó máa bọ̀. Ó lóun á lọ school láàárọ̀ ọ̀la, ọ̀gá ní tó bá ti ti school dé kó wá. Ó dé tó déédéé táìmù tó ti school dé, ó dé wá gbé fúnra rẹ̀, ó gbé lọ ibiṣẹ́. Ọjọ́ yẹn ló rán aṣọ ibiṣẹ́ fún un, ó wọṣọ fún un wálé. Ó sọ Mohammed ó kéré, wo gbogbo ara rẹ̀ bó ṣe dúdú, ó ní kí n fi mú sílẹ̀. Ó ní torí pé dádì òun ṣe wàhálà lórí mẹ́ṣíìnì rẹ̀ lójoojúmọ́. Ó ní tóun bá ti mọṣẹ́, ó ní wọ́n ní máa gbé lọlé mọ́kálíìkì mọ́, wọn máa bá ṣẹ́ fún wọn, máa bá wọn ṣe fúnra òun. Lòun ṣe fẹ́ lọ ṣiṣẹ́. Mo dé fílẹ̀ láti ìgbà yẹn, at least ní omi lọ bíi 6 months tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn fúnra rẹ̀. Tó bá dé ti school dé, tó bá jẹun tá a bọ́ sọ rẹ̀, á lọ. Aṣọ láṣọ bí iṣẹ́, á lọ. Ìgbà míì tó bá pẹ́, ọ̀gá rẹ̀ á wá gbé. Irú àná bẹ́ẹ̀ ó pẹ́ lọ. Fúnra ọ̀gá ló wá sínú ilé kó wá mu nínú ilé. Lẹ́yìn ìgbà yẹn, ó dé láwọn ọmọọṣẹ́ tó ti wà lẹ́yìn rẹ̀. Even ọjọ́ kan gan, èmi gan kiri lọ, mo rí níwájú ọ̀gá rẹ̀ tí ọ̀gá rẹ̀ fún ní bọ́tù kan pé kó máa dé àwọn tó kù tó ti dàgbà jù lọ gan tán wà lẹ́yìn rẹ̀, tó dé ń de bọ́tù yẹn láwọn tó ní kán máa wò ó, kán máa wò ó. Láti ìgbà yẹn, Tó ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Africa Edge TV seeks his master, Yahya Abubakar, a professional motorcycle repairer popularly referred to as Yaro Engineer, who speak on the strange instinct of the boy to step out of shadows to seek for reality at such age, which is emphasized is commendable, and states that he is committed to pushing for Usman to graduate as an qualified engineer, seen through his tertiary education and the skill acquisition program successfully.
Orúkọ mi ni Yahaya Abubakar, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Yaro Mechanical Engineering. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀ṣun, ọmọ ìlú Èjìgbò, ṣùgbọ́n èèyàn kì í nílé ìyá kọ́mọ nílé bàbá. Ilẹ̀ Tápà náà bí wa sí. Wọ́n bí mi sílùú Kùtìgì, Làfún Local Government ní Niger State. Wọ́n bí wa síbẹ̀, a kà wọ́n ba ìwé tọ́lọ́ ní káka kà ń bẹ̀. A wá wò pé ibi táyé ń lọ yìí náà, ìwé nìkan ò lo ìgbà tí èèyàn bá fẹ́ lò nílé ayé láti lè achieve tí èèyàn bá fẹ́ achieve. Àwọn òbí mi wá gbìyànjú kí n sá kàwé. Ó wá wù mí lọ́kàn mi pé mo fẹ́ kọ́ṣẹ́ ọwọ́. Mo wá wà ní ibi tí mo ti lọ kọ́ṣẹ́ fúnra mi ni mo gbéra mi lọ. Nígbà náà lọ́hùn-ún, ibi academy kan náà fi mí sí. Ibi academy tán fi mí sí, ibẹ̀ ni mo ti kọ́ iṣẹ́ mechanical engineering. A dúpẹ́ fọ́lọ́run, à ń ṣe mechanic machine bẹ́ẹ̀, à ń ṣe generator, a dẹ̀ tún máa ṣe vulcanizer, everything lọ sáwà ń bẹ̀ tí a máa ṣe níbi company wa yẹn. A wá wò pé ọ̀dà nínú gbogbo ìrìnàjò tẹ́lẹ̀ bá fẹ́ rìn láyé, ó ti wà nínú àkọsílẹ̀ pé béèyàn ṣe máa rìn lélẹ̀. A wá wò pé ká tún tẹ̀síwájú. A gbéra láti Niger State, a wá sílùú Iléṣà wípé tọ̀, káwa náà lè bá di ìlú mọ̀ọ́ká, ká lè bá ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ tí à ń ṣe. La fi gbìyànjú tá a fi sí shop sí Iléṣà, tá a fi ń ṣe mechanic wa díẹ̀díẹ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ mechanic yẹn náà, a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run gbà fún wa. Arákùnrin tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi yìí, ó ṣẹlẹ̀ pé ó jẹ́ ọmọ kan tó jẹ́ ọmọ tó ní akin, tó jẹ́ akínkanjú ọmọ. Fúnra ara rẹ̀ ló wù ú lọ́kàn ara rẹ̀ pé, "Daddy mi, mummy mi, mo fẹ́ kọ́ṣẹ́ mechanic." Nígbà náà lọ́hùn, ó wù àwọn òbí ẹ̀ wọ́n wò pé, "Ah, ó fẹ́ kọ́ṣẹ́ mechanic, kí ló rí tó fẹ́ kọ́ mechanic?" Ó ló wù òun, òun fẹ́ kọ́ mechanic. Ó dẹ̀ bẹ̀rẹ̀. Nígbà tó wá bẹ̀rẹ̀ náà, a dẹ̀ rí nínú ìgbésẹ̀ rẹ̀ pé ó jẹ́ ọmọ kan tí ó fọkàn sí tó ń ṣe. Ṣùgbọ́n bó ṣe wá wà, kì í ṣe pé iṣẹ́ nìkan ló ń kọ́ o. Ó ń lọ sí school. Tó bá lọ sí school, tó bá jáde ní school, tó bá jẹun tán, ìgbà míì tí ó bá wò pé time ti lọ, ó lè lọ sílé kéwú torí Muslim ni. Ọjọ́ tí ó bá lọ sílé kéwú, á wá sí shop. Ó dẹ̀ jẹ́ ọmọ tó yẹ pé ọmọ tó ń ṣe, tó yẹ pé èèyàn lè fi tọrọ fún ọmọ pé bọ́lọ̀ ń ṣe fún ní làákàyè, kọ́lọ̀ ń jí káwọn ọmọ náà kán máa ní làákàyè pé ó wù mí láti ṣe nǹkan lọ́kàn. So táwọn òbí bá lè máa wo àwọn ìgbésẹ̀ báyẹn láti lè máa jẹ́ kọ́ ọmọ máa tẹ̀lé tó bá wù ú lọ́kàn, kán support ẹ̀, àṣeyọrí ọmọ tètè sì máa wá sáyé. Normally, bó ṣe wà nínú òfin iṣẹ́ wa, ọmọ tí èèyàn bá fẹ́ gbà síṣẹ́, ó yẹ kó lè sọ pé iye ọdún báyìí, àbí kọ́gọ́ sọ pé iye ọdún báyìí. Then téèyàn bá ń wo ìgbìyànjú ẹ̀ lè yóò lè mọ̀ pé ọmọ yìí o, ọdún tó fẹ́ lò yẹn ó kù díẹ̀. Ọmọ míì dẹ̀ tó wà ló jẹ́ pé téèyàn bá gbà síṣẹ́, èèyàn ó wo ìṣesí ẹ̀ pé ọmọ yìí ti sú mi, ọdún tó lò yẹn máa lọ ni. Ṣùgbọ́n bó ṣe wá wà yìí, ó sì àti lè sọ pé ọdún tí ó lò lélẹ̀. Ìdí ni pé ó sì kéré. A gbọ́dọ̀ jẹ́ kó mọ tí ń ṣe tó yẹ pé a tójú bọ́. Tá a bá ní kó lọ ọdún 4 tàbí ọdún 5 bó ṣe wà yìí, kò lè help ẹ̀, because ọdún 4 ta ní kó lò yẹn, ó sì máa wà ní school. A dẹ̀ fẹ́ gbìyànjú kó jẹ́ pé iṣẹ́ tó ń kọ́ yìí ní school tí ó lọ kà yóò lọ máa, ó gbọ́dọ̀ lọ read engineering so that a lè jọjọ ṣiṣẹ́ pọ̀, kò ní ṣiṣẹ́ mechanic yẹn lásán. A lè yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ọkàn kọ́ṣẹ́, ó dẹ̀ sí workshop, ó dẹ̀ ń ṣiṣẹ́ títí ẹ̀ máa yàtọ̀, tó jẹ́ pé ó lè tí Ọlọ́run bá gbà fún, ó lè jẹ́ bí company ló máa dá sílẹ̀. So a ti lè sọ pé iye ọdún báyìí ni ó lò until bó bá ṣe ń ga sí, bó bá ṣe ń dàgbà sókè sí, kọ́lọ́n jẹ́ kó dàgbà, bó bá ṣe ń dàgbà sí yẹn ńlá tó lè mọ iye ọdún tí ó bá lò. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ support ẹ̀ pẹ̀lú pé a gbọ́dọ̀ harsh mọ́.
Africa Edge TV inspired By this young lad's smile of boldness and gallantry to face the world of uncertainty by holding the steering of his forge in life ahead of his latter days as a man.